tó gbé wà, níbi àhámọ́ inú túbú tẹ jù sí, nítorí pé ó jó ìwé ìtàn àwọn kan ní ibì kan. Ẹ pé quite a number of mùsùlùmí tó jáde tó wá sọ òdodo, tó sọ òtítọ́ fún yín lórí ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn lórí Tani Olohun yìí. Àkílódé gbogbo wọn lè bú ẹ̀yin bigots nínú ẹ̀sìn Islam.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Fún ìwọ tí ó dẹ̀ lè máa wò pé níbo ni a lè pèsè arákùnrin yìí sí, àbí ẹ̀yin kan tó já sí pé ẹ ti ń béèrè, ẹ dẹ̀ sì ń béèrè wípé kí lè ẹ̀sìn bàbá yìí gan, kí lè ẹ̀sìn arákùnrin yìí gan. Bẹ́ẹ̀ ni, mi ò kì í ṣe Kìrìsìtẹ́nì, mi ò kì í ṣe mùsùlùmí, mi ò kì í ṣe onílẹ̀mọ́pè, ìránṣẹ́ Olódùmarè ni mi. Mi ò sin lọ́hùn lábẹ́ ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, kí láwọn ohun tó máa mú jáde nínú ẹ̀sìn? Ìdààmú, ìpínyà, orí burúkú, òfò àti ọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni, ikú, àwọn ohun tí ẹ̀sìn ń bí nìyẹn. Kò sóhun tó dára kan tí ẹ̀sìn fẹ́ bí fún ẹ, kò dẹ̀ sóhun tó dára kan tí ẹ̀sìn bí nínú ayé, àfi ká máa yára wa. Bẹ́ẹ̀ ni, o lè tẹ̀lé ẹ̀sìn kó fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara tiẹ̀. Ẹ̀sìn ìfẹ́ ni mo gbé lọ́wọ́, ẹ̀sìn humanity òun ló wà lọ́wọ́ mi. Mi ò sí lọ́hùn lábẹ́ ẹ̀sìn, mi ò sí lọ́hùn within the confines of religion. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀fẹ́ pa ọmọ náà because tí kì bá ṣe wípé ẹ fẹ́ pa á náà ní in the end, bí kó ronú kù, bí kó dá of frustration níbi àhámọ́ tó gbé wà, níbi àhámọ́ inú túbú tẹ jù sí, nítorí pé ó jó ìwé ìtàn àwọn kan ní ibì kan. Bó o bá béèrè lọ́wọ́ Sunny wípé kí ló fà á tó ń fi yàtọ̀ sí Shiite, ó máa gbé ìwé ìjáde fún un. Bó o bá béèrè lọ́wọ́ Shiite kí ló dé tó fi yàtọ̀ sí Sunny, ó máa gbé ìwé ìjáde fún un. Béèrè lọ́wọ́ Tìjàníyà Kọ̀dìríyà, béèrè lọ́wọ́ gbogbo àwọn denominations tó wà lábẹ́ ẹ̀sìn kan yìí tí wọ́n ń pè ní ẹ̀sìn àlàáfíà yìí.
Wípé kí ló wà behind the establishment of their denomination, wọ́n máa gbé ìwé yìí jáde. Ó ṣe wà ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà nìyẹn. Bíbélì òun náà ni wọ́n fi ń yára lábẹ́ ẹ̀sìn kan. Ẹ wá sọ wípé bá mi Èdùmàrè òun ni olùdásílẹ̀ àwọn ìjọ wọ̀nyí, òun ni olùdásílẹ̀ àwọn denomination wọ̀nyí, òun ló ní ká máa yára wa, òun ló ní kẹ́ máa para yín, òun ló ní kí Shiite kó má fẹ́ rí sọ́ọ̀nì sójú, òun ló ní kí Tìjàní àti Kọ̀díríà kó má gbóhùn ara wọn yé. Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Allahu Akbar. Bẹ́ẹ̀ ni ẹ tún wá lọ gbé ẹjọ́ mìíràn dìde wípé torí kò sùn Kùránì, Kùránì tó fi owó ara ẹ̀ rà. Òun ló rà á, òun ló dẹ̀ wú kó ṣe ohun tó ṣe. Ẹ ṣe kúkú mú ọmọ náà kẹ kúkú pa ẹ yanjú ẹ lọ́wọ́ kan. Bẹ́ẹ̀ ni nígbà tẹ́ ti proof pé ò lẹ́mìí ìdáríjì. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wá rí mùsùlùmí kan tó wá bọ́ta, tó wá ń bá yín sòtítọ́, tó wá intercede fún Tani Olohun, ẹ máa monitor, ẹ ó mú sáàrin, ẹ bẹ̀rẹ̀ sí í dù, ẹ bẹ̀rẹ̀ sí í pè ní ọ̀tá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n rántí ìgbà kan tí arákùnrin yìí jáde, Akéwùgbà Gold, orí one or two footages níbi tó ti sọ̀rọ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ tútù, ó ń sọ̀rọ̀ ìlàkàyè, ó dẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú conscience, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ pípé. Bá wọn bìrì fìdí rí àkùdà àwọn ọ̀rọ̀ tó já sí pé ẹ lè máa gbọ́ lẹ́nu the Prophet Muhammad bírúwádà fi bàdà. Ọmọ yẹn ń sọ àwọn ọ̀rọ̀ náà, Akéwùgbà Gold ó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó ń bá yẹn mùsùlùmí sọ̀rọ̀ on behalf of Tani Olohun. Kí lẹ́yìn kan ṣe lẹ́yìn ọ̀rọ̀ náà? Ṣe lé ẹ mú arákùnrin ọ̀hún, ẹ mú sáàrin, ẹ bẹ̀rẹ̀ sí í nítorí pé kò fẹ́ support evil, nítorí pé òun ní out of forgiveness. Bẹ́ẹ̀ ni ẹ bẹ̀rẹ̀ sí í bù. Tó jẹ́ pé quite a number of mùsùlùmí tó jáde tó wá sọ òdodo, tó sọ òtítọ́ fún yín lórí ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn lórí Tani Olohun yìí, kí ló dé? Gbogbo wọn lè bú ẹ̀yin bigots nínú ẹ̀sìn Islam. Muhammad ò gbérú eléyìí lé yín lọ́wọ́. Ó mà ṣe o. Ó ti lè jẹ́ wípé bó ṣe wà ní líkì náà ló wà ń gbàǹjà, bó ṣe wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ni. Bẹ́ẹ̀ ni. Àwọn ohun tí Jésù ò ṣe, àwọn ọ̀rọ̀ tí Jésù ò sọ, wọ́n ń sọ, wọ́n ń ṣe àwọn ìṣe náà, wọ́n fi ń sọ arákùnrin ọ̀hún, wọ́n fi ń sọ ọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mo sọ nínú footage kan tí mo ṣe, tí mo publish some weeks ago lórí ọ̀rọ̀ Tani Olohun. Mo ní ẹ̀yin yìí, ẹ̀yin ọmọ tẹ́ wà ní Ìlọrin yìí, ẹ̀yin fanatical Muslims tó wà ní Ìlọrin yìí, ẹ̀dẹ̀ ń ba inú arákùnrin ọ̀hún jẹ́, inú Ànábì Muhammad ẹ̀ ń bà jẹ́ by the day ní bí ó gbé wà. Pé ṣé ẹ̀sìn tó ń dalẹ̀ rèé, ẹ̀sìn tó ń propagate rèé? Bẹ́ẹ̀ ni. Òun ni ò ṣe lè, kò ní lè support ẹ̀sìn tó bá padà lórí ilẹ̀. Òkè àbẹ́ ń wo pé bóyá kò lè padà wá rìn lórí ilẹ̀. Ọlọ́run Olódùmarè kò lè padà tún rán wá sórí ilẹ̀. Òkè àbí torí pé bóyá ẹ̀rírú ẹ̀ka nù Kùránì. Torí ẹ̀yin kan lè fẹ́ wá pọ̀ táǹsì kẹwàá máa jiyàn orí burúkú kẹ sọ pé ohun tí ò bá ti sínú Kùránì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin yìí náà ẹ mọ̀ wípé àwọn èèyàn máa táyé wá. Ẹ̀yin náà lẹ máa bí àwọn ọmọ tẹ́ ẹ máa sọ pé grandfather yìí rèé Babátúndé, ìyá ìyá yìí rèé Ìyábọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Ọlọ́run á máa rán, á máa tú àwọn rọ̀ṣúùlù rán wá sórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Ọlọ́run á máa tú àwọn àbàmì náà, yóò máa tú wọn ránṣẹ́ padà wá sínú ayé. Àbó fẹ́ jiyàn lórí ẹ̀. Tó bá padà rìn lórí ilẹ̀, yóò wàásù against us. Ẹ̀yin yìí gan, yín mùsùlùmí yẹn máa bú tẹ́ bá rí. Ìgbà tó já sí pé afọ́jú ló pọ̀ jù ní ẹ̀kú ní mọ̀ pé òun ni nígbà tẹ́ bá rí. Bẹ́ẹ̀ni, ẹ máa kó ti Kùránì fún mi. Gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì bí wọ́n ṣe máa kó ti Bíbélì fún Jésù nígbà tó bá padà rìn lórí ilẹ̀. Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin Mùsùlùmí ìpínlẹ̀ Kwara mò ń bá wí o, ẹ̀yin tẹ́ ẹ gbé the new case jáde lórí Tani Olohun mò ń bá wí o, wípé ẹ ò lè fi ọmọ lọ́mọ lẹ̀, lè fi lẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà, ẹ kú wọn ẹ pa nínú yín lè dùn. Gbà yín lámọ̀ràn ni o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tẹ bá mọ̀ pé ẹ lè fi lẹ̀, tẹ bá mọ̀ pé ẹ lè fi lẹ̀, ẹ kú mu ẹ pa. Inú yín á lè dùn. Ẹ lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oríire ikú náà, ẹ lè dúpẹ́ fún ìṣẹ́gun náà. Ẹ wá mú ara ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ mi dáadáa. Ó ní lọ, wàá gbà.
Bẹ́ẹ̀ni, gbogbo ìwà tó bá wù ò ní lọ. Bẹ́ẹ̀ni, ayé yìí náà ló ti máa kẹsàn-án. Bó o bá kú tán, òun padà bọ̀ nínú ayé, wọ́n máa tú ẹbí léèyàn. Wàá wá kéré àwọn orí burúkú tó ṣe in your past life. Ó ní lọ́bì kankan. Tí gbogbo ènìyàn, gbogbo ọmọ adarí wọn tí wọ́n bá live with the consciousness of reincarnation, wípé a máa ń tú ayé wá, ọ̀pọ̀lọpọ̀ orí burúkú táwọn èèyàn ń ṣe wọn ò ní ṣe. Bẹ́ẹ̀ni, nítorí consequences, karma, òun ni wàá máa ṣèrántí by the day. Bẹ́ẹ̀ni, ìwọ tó o bá mọ̀, mo láyọ̀ láti sọ fún ẹ wípé ohun tó o bá gbìn nísìn, òun padà bọ̀ nínú ayé, wọ́n máa tú ẹbí, wàá wá kiri, wọn ò bí ẹrí, ò lọ bí kankan. Bẹ́ẹ̀ni. So, kò jẹ́ bó ṣe jẹ́ lórí ìrìn àjò Tani Olohun. Yes. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa, òun ni DNA. DNA. Bẹ́ẹ̀ni, DNA. I want to use this medium to appeal to the government, the Nigerian government, to make DNA test a free one for everyone to observe. I use this time to appeal to the Nigerian government to make DNA tests free for everyone to do, for everyone to observe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí lọ sí àwùjọ àwọn tí wọ́n máa lè bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ìjọba, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn olórí health sector orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Ẹ bá wa jẹ́ kí DNA test kó jẹ́ free, kí gbogbo ọkùnrin kí wọ́n lè lọ ṣe DNA test fún àwọn èso wọn, àwọn so-called unquote ọmọ wọn. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìkà, olórí burúkú òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n wà níta lóde òní. Àwọn ènìyàn tí wọn ò lọ́rùn. Bẹ́ẹ̀ ni, mo láyọ̀ láti sọ fún gbogbo ènìyàn tó gbọ́ mi ní àsìkò yìí wípé 70% of àwọn àkọ́bí, ọmọ àlè ni wọ́n o. Àwọn tó jẹ́ first born, 70% wọn, ọmọ àlè, a bastard, ọmọ àlè ni wọ́n.
Courtesy of the women. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká tiẹ̀ mú lórí àwọn àkọ́bí báyìí. Most of them, ọmọ àlè ni wọ́n. Obìnrin kún fún oró, obìnrin kún fún ibi, obìnrin kún fún ìkà tó bẹ́ẹ̀ gẹ́. Ó mọ̀ dàbárù fádìlì, obìnrin á mọ̀ pé ọmọ yìí nǹkan o, ọmọ àlè ni, á dẹ̀ gbé fún ọkùnrin mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á máa pe gbólóhùn kan, wọ́n á ní ọkùnrin ò lọ́rùn, ọkùnrin ò lọ́rùn. Tó dẹ̀ já sí wípé in actuality, ìran obìnrin gangan ni ò lọ́rùn. Má jà mí níyàn, bí ọ̀rọ̀ mi ò bá yí ẹ, béèrè béèrè. Bẹ́ẹ̀ ni. Ó níye ìgbà tí mo ti tọ́ ayé yìí, tí mo ti rìn nínú ayé. Kí baba ńlá kú bàbá ẹ tó máa ṣẹ̀mí lórí ilẹ̀. Má jà mí níyàn. Ìran obìnrin ni ò lọ́rùn. Most of the women ta ní nínú ayé, ibi ni wọ́n, ìkà ni wọ́n, ọ̀dájú ni wọ́n. Mi ò sọ pé ọkùnrin pé o, ṣùgbọ́n obìnrin ni kú, obìnrin ni ìkorò, obìnrin náà ló tún ní adùn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà, ìkorò obìnrin á máa bo adùn obìnrin mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo mọ bí ilé ayé ṣe rí tẹ́lẹ̀, ó ṣe rí kọ́ rèé o. Mo mọ bí ilé ayé ṣe rí nígbà ìwàṣẹ̀, ṣe rí kọ́ rèé. Bẹ́ẹ̀ ni. Púpọ̀ nínú àwọn obìnrin tá a ní lóde òní, wọn kì í ṣènìyàn. Bẹ́ẹ̀ni. Most of the married men that we have in our world today, they are living in darkness. Most of them are in the dark, courtesy of their wives, courtesy of the women. Many times, ohun tóbìnrin bá fẹ́ kó mọ̀ ló máa mọ̀. Bẹ́ẹ̀ni, obìnrin ló ní ète jùlọ, obìnrin ló ń purọ́ jùlọ, obìnrin ló ní ìkà jùlọ, obìnrin ló ń ṣe àgbèrè jùlọ. Most of the married women nínú ayé lénìí, most of them wọ́n ń ṣàgbèrè. Tí n bá jókòó nígbà míì, àánú ọkùnrin á ṣe mí, omi á bọ́ lójú mi. Ó máa ń dùn mí ìyà tẹ́ ẹ̀yin obìnrin tẹ́ fi ń jẹ ọkùnrin. Ó máa ń dùn mí ara tí ẹ̀yin obìnrin tẹ́ fi ń ní ọkùnrin.
Bẹ́ẹ̀. Ẹ wá sọ pé ò fẹ́ níṣòro. Báwo lẹ ṣe ní níṣòro? Bẹ́ẹ̀ bá ń ṣerú nǹkan tẹ́ ń ṣe yìí, tẹ́ ò bá níṣòro kò dáa. Bẹ́ẹ̀ bá ń ṣe àwọn ohun tẹ́ ń ṣe yìí fún ìran ọkùnrin, ẹ gbọ́dọ̀ níṣòro. Ẹ wá níṣòro tán, ẹ wá máa sá kíjokíjo káàkiri fún ìtúsílẹ̀. Ó mà ṣe o. Bá bojú wẹ̀yìn, bí n bá túlé ayé wò, omi á bọ́ lójú mi fún ìran ọkùnrin. Mi ò ní ní kẹ́ ronúpìwàdà. No, mi ò ní sọ bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ń fìtìnà ti àwọn ọkùnrin, àwọn ọkọ yín. Ìwọ obìnrin tó ń lo inú méjì pẹ̀lú ọkọ ẹ̀. Ìwọ obìnrin tó ní ó kù ibi tí ọkọ ẹ yóò gbégbà nínú ayé. Ìwọ obìnrin tó gbé ọmọ ọba fọsùn. Ó mọ̀ ohun tí màá sọ fún ẹ ni pé tẹra mọ́. Àdúrà tí mo kàn máa gbà ní wípé àwọn ọkùnrin tẹ̀ ń fìyà jẹ wọ̀nyí, lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n á bọ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ìwọ tó ń ṣe ohun tó ń ṣe yẹn, tẹra mọ́. Ẹ̀yin obìnrin, ẹ tẹra mọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ tẹra mọ́ láti máa dókó ẹ̀gbẹ́. Ẹ̀yin obìnrin tẹ jẹ́ married women, ẹ tẹra mọ́ àgbèrè ṣíṣe. Ẹ tẹra mọ́, ẹ tẹra mọ́ dídé ọkùnrin mọ́nú àgò, ẹ tẹra mọ́ dídé ọkùnrin mọ́nú ìgò, ẹ tẹra mọ́, ẹ tẹra mọ́. Àwọn ìran àwọn ọkùnrin kan náà wà bẹ́ẹ̀ tó jẹ́ pé olórí burúkú làwọn náà, àwọn náà dìsáàbù kí wọ́n dá síríà fún wọn lápá àbìkan, lápá àbìkan. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹranko làwọn. Ṣùgbọ́n naturally, ibi wà lọ́kàn obìnrin. Bẹ́ẹ̀ a wà lọ́kàn obìnrin. Ṣùgbọ́n.
The sad thing wá ní wípé ẹ̀yin obìnrin náà ni ayé á wá gọ sí, lè ayé á wá dúró sí. Bẹ́ẹ̀ nígbà tí ọkùnrin bá rojọ́, tóbìnrin náà bá rojọ́ nínú ayé táwa lóde òní. Nítorí ètí obìnrin, nítorí pretense obìnrin, obìnrin náà láá máa sọ̀rọ̀ tí ó sáré máa sunkún rojọ́. Ó wá nílé fura sí ẹ̀rí òun ní bá mi Èdùmàrè ṣe sọ fún gbogbo adájọ́, gbogbo amòye wípé kí wọ́n wádìí ohun gbogbo dájúdájú, kí wọ́n lè fi èyí tó ń jẹ́ òdodo, èyí tó ń ṣe òtítọ́ múlẹ̀. Ẹ̀yin obìnrin, tẹ́ ń fìtìnà ti ayé ọkọ yín. Bẹ́ẹ̀ni, òun bá gbélé, òun bá ṣe, ó dẹ̀ ní àwọn ohun tó fi pamọ́ fún. Òun jẹ́ lábẹ́ ẹsẹ̀. Òun gbé ohun tó belong to him tó ń ṣe ìwọ, òun gbé lọ sí ìta. Bẹ́ẹ̀ni, ó mọ̀ pé ìrìn àjò náà ò tẹ́ ẹ lọ́rùn mọ́, o ò lè filẹ̀. Ẹ tẹ̀ dúró ná, ta ló sọ fún yín, especially ẹ̀yin Kìrìsìtẹ́nì, ta ló sọ fún yín wípé divorce is a sin? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín tí wọ́n á fi sọ pé ẹ nígbà tó já sí pé ta bá ti fẹ́ra a gbọ́dọ̀ yára wa? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Kò rí pé ìrìn àjò wa àti èèyàn kò dán mọ́rán mọ́, ìrìn àjò yóò ṣe dáadáa mọ́, ẹ ò gbọ́ra yín yé mọ́. Bóyá abusive union òun ló bára ẹ or what have you, but tí ò wà palatable, tí ò sit well mọ́, ó dẹ̀ remain síbẹ̀. Because of the fact wípé ẹ̀sìn kan sọ pé, àbí ìwé ìtàn kan, ìtàn àwọn kan ní ibì kan ní ìgbà kan kan sọ pé bìró fàbárí àdùkádà, ìwé ìtàn àwọn kan ní ibì kan ní ìgbà kan ó sọ pé, ó wá torí ẹ̀ ó remain nínú union yẹn. Ó wá lọ ń ṣe àgbèrè, ó ò nífẹ̀ẹ́ ẹni yẹn mọ́. Ó nítorí pé wọ́n sọ ní church yín, Bíbélì sọ fún yín, especially unquote ẹ̀yin Kìrìsìtẹ́nì. Ìrìn àjò ọjọ́ mẹ́ta yìí, ọmọ tó ń pè ní Tóyìn bí Kìrìsìtẹ́nì ni. Àwọn kan tiẹ̀ ní pastor Mrs. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ wà nínú ìgbéyàwó náà, ọmọ mẹ́rin. Bàbá bí léèrè yóò sọ wípé ẹ̀sìn wa ò fàyè gba divorce.
It is a sin in Christianity. The Bible is against it. Ìtàn àwọn kan ní ibì kan is against it. Bẹ́ẹ̀ni, some people's history is against it. The story of some people somewhere is against it. Nígbà tó ti dé, ó ti já sí wípé ìrìn àjò ìfẹ́ ìwà àti ẹnìkejì ẹ, ó ti ń di kíkan, ó ti ń di ìkorò. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe pinra yín níyà? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe máa lọ́nà yìí? Ìwọ ọkùnrin, kí ló dé tó ṣe fi ọmọ náà sílẹ̀? Ìwọ obìnrin, kí ló dé tó tí wọ́n kò ṣe fi ọmọ náà sílẹ̀? Kẹfìrà yín sílẹ̀, kẹ́dẹ̀ lọ ṣèmí síwájú. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹ̀yin obìnrin, tí ẹ̀ ń ṣe àwọn ohun tẹ́ ń ṣe, ẹ tẹra mọ́. Bẹ́ẹ̀ ni, ìwọ obìnrin tó mọ̀ pé kì í ṣojú kan làdá ẹni, ó dẹ̀ wà lábẹ́ ọkùnrin ọlọ́kọ ńlé bọ́ tó mọ̀ wípé kì í ṣojú ojú kan làdá ẹni, ó mọ̀, tẹra mọ́ ẹ, tẹra mọ́. Bẹ́ẹ̀ ni, ọkùnrin yẹn tí ìwọ ń fi ọ̀bẹ yìí jẹ́ iṣu yẹn, tí ìwọ ń cheat on yẹn, ọkùnrin yẹn tó ń cheat on yẹn, Ọlọ́run á gbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á deliver ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ok, àbò fẹ́ sọ wípé ẹ tóun náà bá ní girlfriend ńkọ́, wọn náà ní olórí ọ̀fẹ́ àti àlè, àbí ohun tí ẹ̀yin kan máa fẹ́ sọ kọ́ yẹn, àbí ẹ̀yin one man one woman, ẹ̀yin feminists, you cheat, I cheat, ẹ̀yin tí máa ń fi ara yín wé ọkùnrin, ẹ̀yin tí máa ń fẹ́ fi igagbága pẹ̀lú ọkùnrin. Ẹ tẹ́ra mọ́. Ṣùgbọ́n ẹni lọ́kàn wípé ẹ ò ní lọ. Bẹ́ẹ̀ ni lórí àwọn nǹkan tẹ́ ń ṣe, ẹ ò ní lọ. Ẹ ò ní yé pàrà orí òkè. Ẹ ò ní yé pàrà ilé onílẹ̀ mo pè. Ẹ ò ní yé pàrà ilé àfà pé kí wọ́n gbà yín. Nítorí ẹ̀ ní lọ. Nemesis will catch up with you. Ẹ má jáwọ́ o. Ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe àwọn ìkà wọ̀nyí ni mò ń bá sọ̀rọ̀ o. And most obìnrin òun ló ní àwọn ibi wọ̀nyí lọ́wọ́, most, not some, most. Lẹ́ẹ̀kan sí, appeal to the federal government. Ẹ dákun, ẹ jẹ́ kí DNA test ó jẹ́ free fún gbogbo ọkùnrin, fún gbogbo ènìyàn. Obìnrin náà lè fẹ́ lọ ṣe DNA. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé nígbà.
míì wà tó já sí pé ọmọ tí ò ń ṣe ọmọ ọkọ ẹ̀yìn, nígbà míì o lè má mọ̀, ó jẹ́ wípé kì í ṣe pé o ṣe àgbèrè, ó lè jẹ́ pé hospital ni wọ́n ti pààrọ̀ ọmọ náà. Ó máa ń ṣẹlẹ̀. Ó lè jẹ́ hospital ni wọ́n ti pààrọ̀ ọmọ náà, ó jẹ́ wípé inú kan ló lò, ojú kan làdá ẹ ní pẹ̀lú ọkọ ẹ̀. Ṣùgbọ́n irú ìrìn àjò bẹ́ẹ̀ ò wọ́pọ̀. Ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò wọ́pọ̀. Èyí tó wọ́pọ̀ ní ṣìnà, àgbèrè ṣíṣe ti obìnrin, unfaithfulness obìnrin. Bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè yóò dá ẹ̀mí wá sí. Bẹ́ẹ̀ ni. Gbìyànjú kó o ṣe dáadáa. Ìwọ tó ń wò mí, mo ti kúrò lórí issue DNA tí a ti parí lórí ìyẹn, mo ti wọnú general talk. Gbìyànjú kó o ṣe dáadáa, gbégbé ayé ọ̀tun, gbégbé ayé ìfẹ́, gbégbé ayé dáadáa, gbégbé ayé òtítọ́, nítorí pé o lè má di ọ̀la, o lè má rí ọ̀la. Bẹ́ẹ̀ ni, ohun tó bá dẹ̀ ṣe, wọn ò bí ẹ̀rí, òun ló máa gbà. Kò sẹ́ni tó máa bẹ́ ẹ kéré ẹ̀, ìwọ náà ló máa dìkẹ́ lára ẹ̀, o máa kéré ohun tó ṣe. Bẹ́ẹ̀ ni, live with that consciousness, live with that truth. Bẹ́ẹ̀ ni, mo kí yín o, ẹ ǹlẹ́.